Ẹ bá wo adé tí ń bẹ lórí mi yìí, kì í ṣe adé ni wọ́n ń pè, arè ni wọ́n ń pè é. Ṣùgbọ́n èdè tiwa bó ṣe yé wa la fi ń pè ládé, arè ni wọ́n ń pè é. Tẹ bá wo ti orí Ọọ̀ni tí máa ń dé fún ọdún ọlọ́jọ́ lẹ́ẹ̀kan lọ́dún, ẹ rí i pé kò sí yàtọ̀. Èyí tó ń fìdí ìtàn yẹn múlẹ̀. Ìgbà tó ń bá wa dá májẹ̀mú yẹn, ó jẹ́ kó di mímọ̀ fún wa wípé ó fi ṣe kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú orí òkè bàbá àbíyè. Èyí tó túmọ̀ sí wípé májẹ̀mú tó ń fún àwọn àgàn lọ́mọ ó gbó wá sílé. Jẹ́ gbogbo ẹ̀yin táyé ń pè lágàn, gbogbo ẹ̀yin tí ayé ti fún lórúkọ tí kìí ṣe tiyín, tí wọ́n ń sọ wípé kò bí kò pa, àwa yí orúkọ yẹn padà lónìí ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Látòní lọ, ó yá lọ di ìyá ọlọ́mọ. Ohun yòówù tó lè ṣe yín nínú, èmi pa á láṣẹ lọ́sàn-án yìí lórúkọ Jésù, a ṣí wọn nípò. Nígbà tí Olúwa dá yín ní ọjọ́ kẹfà, ó bojú wẹ̀yìn, ó rí pé dáradára ni. Èyí tó túmọ̀ sí pé ohun gbogbo tó dá sí yín nínú àgọ́ ara ó dára. Ọlẹ̀ ọmọ, ibi tó yẹ kẹ́ ẹ gbé ọmọ sí, ilé ọmọ tó yẹ kí ọlẹ̀ ọmọ ti sọ́ńbẹ̀, kò ní àbàwọ́n kankan, kò sí ohunkóhun tó di. Ẹnikẹ́ni tí ayé lè fi àpáàdì dí ní ilé ọmọ rẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́, mo pàṣẹ kó ṣí. Àpáàdì yẹn kó fọ́. Àpáàdì yẹn kó fọ́. Ikùn yín kó gba ọmọ dúró. Ikùn yín kó gba ọmọ dúró. A bá rí nínú ẹ̀yin ọkùnrin wọ̀nyí tí a ti sọ nípa rẹ̀ pé àtọ̀ rẹ̀ kò lè dọ́mọ. Lónìí mo dúró gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Mo wọ inú ìpè àwọn bàbá bàbá tó wà lórí òkè yìí tí wọn ò mú nǹkan míì mọ́. Mo wọ inú ìpè wọn lọ. Mo wá tẹnubọ ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà. Mo wá pàṣẹ wípé àtọ̀táyé ní kò lè dọ́mọ yẹn látòní lọ, ó yá kó padà bọ̀ sí. Agbára ìmúpadàbọ̀ sípò kó wọnú àgọ́ yín wá. Lọ́kùnrin kó wọnú àgọ́ yín wá. Lóbìnrin kó wọnú àgọ́ yín wá. Ẹ di ìyá ọlọ́mọ, ẹ di bàbá ọlọ́mọ. Lónìí, ìdàpọ̀ tẹ ó ní, ó dẹ́kun ẹkún oṣooṣù fún yín. Ìdàpọ̀ tẹ ó ní, ó dẹ́kun ẹkún oṣooṣù fún yín. Níwòyí oṣù 9, a ó bá yín yayọ̀ ọmọ. Jésù Olúwa wa. Ẹ jẹ́rìí lọ́dún tó ń bọ̀. Bẹ́ẹ̀ ló máa rí o. Láti pàṣẹ àárẹ̀ tí a gbé lé mi lórí, ó ní mo súre fún yín lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tó pè yín. Ìpè yín ò ní dídàkudà.
Àmín Jésù.
Ìpè yín ò ní dídàkudà.
Àmín.
Wọ́n fọn fèrè yẹn tán lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọn ò ní fi ìpè bú yín.
Àmín Jésù Kristi.
Wọn ò ní fi ìpè bú yín.
Àmín Jésù Kristi.
Wọn ò ní fi ìpè bú yín.
Àmín Jésù Kristi.
Bẹ́ẹ̀ bá ṣe ń lù yóò máa dún.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ bá ṣe ń tú ìdè á máa tú.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ bá ṣe ń já á máa já.
Àmín Jésù.
Ẹ ò ní ṣẹ́ ogun wọnú ogun. Ẹ ò ní tú ìdè wọnú ìdè. Ogun ológun kò ní di tiyín. Mo ní ogun ológun kò ní di tiyín. Lórúkọ Olúwa, ìpè yẹn ò ní dídàkudà mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin náà ò sì ní dídàkudà mọ́ yín. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin olóyè, mo súre fún yín lórúkọ Olúwa o. Ipò tẹ́ wà kò ní hun yín. Ipò tẹ́ wà kò ní hun yín o. Ipò tẹ́ wà kò ní hun yín o. Ẹ̀tọ́ yín lórí ipò yẹn, ẹ lọ gbà á. Ẹ̀tọ́ yín lórí ipò yẹn, ẹ lọ gbà á. Ẹ̀tọ́ yín lórí ipò yẹn, ẹ lọ gbà á o. Kódà bẹ́ẹ̀ bá.
Lẹ́tọ̀ọ́ lọ́wọ́ mi, kẹ́ ẹ gbà á. Ẹ̀tọ́ yín lọ́wọ́ ìjọba, ẹ gbà á. Ẹ̀tọ́ yín lọ́wọ́ ìlú, ẹ gbà á. Ẹ̀tọ́ yín lọ́wọ́ ìdílé, ọyẹ, ẹ gbà á o. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Bàbá Mọ́gàjí lásìmí, Ọlọ́run yóò fi àyè yẹn tù ẹ́ lára. Ọlọ́run yóò fi àyè yẹn tù ẹ́ lára. Mo ní Ọlọ́run yóò fi àyè yẹn tù ẹ́ lára. Mo gbé Ọlọ́run dìde kó jẹ́ olùgbèjà rẹ látòní lọ, kó rí bẹ́ẹ̀. Tá bá rí ẹnikẹ́ni tó lóun fẹ́ fi ọwọ́ agbára gbá ẹ lójú lórí ipò yẹn, mo pa á láṣẹ ni, irú ẹni bẹ́ẹ̀ kílẹ̀ lanu kó gbé mi. Irú ẹni bẹ́ẹ̀ kílẹ̀ lanu kó gbé mi. Mo mọ̀ pé níbi tí Olúwa fi yín kalẹ̀ sí, tíra lẹ́yìn máa lò. Ẹ ní sí tíra yẹn lò. Ẹ ní sí tíra yẹn lò. Ẹ ní sí tíra yẹn lò. Mo lo àṣẹ tí bàbá ńlá wa ni mo fi sọ̀rọ̀ sínú ayé yín. Níbi tí Ọlọ́run fi yín jókòó kalẹ̀ sí yẹn, àti ilé àtoko bẹ̀, kó ló wá kó lé yín lọ́wọ́. Ìṣàkóso rẹ̀ kò ní bọ́ mọ́ yín lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá ń bá yín dùn kó gbèrè ìtìjú. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Gbogbo ẹ̀yin ọmọ Òǹpẹ̀tù láti Àrà, láti Ẹdẹ, ibi tẹ́ ẹ wà, kó Olúwa fàyè gbà yín. Mo ní kí Olúwa fàyè gbà yín. Mo ní kí Olúwa fàyè gbà yín. Mo ní kí Olúwa fàyè gbà yín. Ibi ìlú tẹ́ Ọlọ́run fi yín kalẹ̀ sí yẹn, ẹ ò ní ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ẹ padà lọ́kẹ́ lọ́mọ lògo yín. A bá rí ẹnikẹ́ni tó du ògo mọ́ yín lọ́wọ́, gbogbo agbára tó ń lò lé yín lórí látòní lọ bọ́. Látòní lọ, agbára yẹn bọ́ lọ́wọ́. Ẹ lọ́ máa lògo yín. Ẹ lọ́ máa lògo yín. Ẹ lọ́ máa lògo yín. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin ọmọ Òǹpẹ̀tù látọkọ ọmọdá, ọlọ́mọdá, ọmọdá náà mo pè é lọ́dún tó kọjá, ọmọdá náà mo tún pè é, ọlọ́mọdá, ọlọ́mọdá, gbogbo ẹ̀yin ọmọ Òǹpẹ̀tù látọ̀ ọlọ́mọdá, látọdún yìí lọ, ara kó tù yín, ọkàn yín kó balẹ̀. Ara kó tù yín, ọkàn yín kó balẹ̀. Láti òní yẹn lọ, ibi tó lọ́wọ́ fi yín kalẹ̀ sí, ọyẹ lọ́mọ ìjọba níbẹ̀. Mo ní kẹ́ ẹ lọ́mọ ìjọba níbẹ̀ lórí gbogbo àwọn tó yí yín ká, ẹ lọ jọba níbẹ̀. Ọlá Ọlọ́run, ọlá ọba Òǹpẹ̀tù kó hàn lára yín. Ẹ lọ máa rógolo, ẹ lọ máa lògo yín. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Mo pa á láṣẹ, ọlẹ̀ ọmọ kó sọ nínú wọn. Tó bá ṣe pé ọkùnrin ló ní àléébù nínú àgọ́ rẹ̀, agbára ìmúpadàbọ̀sípò kó wọ ayé rẹ̀ rí. Látòní lọ, a ò pe àwọn ọmọ yín lágàn mọ́. A ò pe àwọn ọmọ yín lágàn mọ́. Ẹ di ìyá àbíyè. Àwọn ọmọ yín di ìyá àbíyè. Ẹ ó fọwọ́ yín gbé ọmọ ọmọ. Ẹ ó fọwọ́ yín gbé ọmọ. Ẹ ó fọwọ́ yín gbé ọmọ ọmọ. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
Keep watching Drive TV.
Keep watching Drive TV.
Watch Drive TV.
Ẹ máa wo Drive TV.
Just keep watching Drive TV. It's the best online TV station channel you can ever
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.